Aláàánú ni Jésù o. Ìlónìí gan ó ṣetán láti sọ̀rọ̀ rẹ dayọ̀. Lónìí olónìí ní ṣetán láti sọ̀rọ̀ rẹ dayọ̀. Nǹkan bá dé ti wí kó ṣe, kẹ̀mí rẹ bá ti mú sí ọ lọ́kàn lórí ọ̀rọ̀ ayé rẹ, àtìṣòro kọ kà ọ́ láyà, àtàìsàn kò dì ọ́ mọ́lẹ̀ nì, àbí ohunkóhun kò bayọ̀ rẹ jẹ́ lọ́ọ́lọ́ọ́ bá ohun kì Jésù Olúwa bá ti wí kó gbé sí ọ létí nípa ìmísí nípasẹ̀ ẹ̀mí rẹ̀ ní wákàtí, kó bá ti ṣe bá nì, wàá dá láyọ̀. Ọkùnrin kan yà ẹ́ létí omi Bethsaida, omi kan lébẹ̀, omi adágún lomi nì, ògbàdìògbà ẹ̀ làkókò ògbàkúgbà léyọ̀ ṣẹlẹ̀. Áńgẹ́lì ajákun wá, ẹ̀ áńgẹ́lì nì àyí ọnú omi ní ajákun rú omi ní à ń rú, à ń rú, à ń rú, à ń rú. Káńgẹ́lì bá ti jáde lórí ẹ̀ gẹ́lẹ́ bá ẹ̀ létí omi ní aláìsàn wọ́n máa ń dúró níbẹ̀. Ọ̀ní bá ti ọ̀kọ́kọ́ bọ́ sínú omi nì lẹ́yìn ìgbà káńgẹ́lì bá ti lọ, ó gba òmùláradá lójú ẹsẹ̀. Ọkùnrin abirùn ó ti létí omi nì, ó ti lùpọ̀ àìsàn abirùn rẹ̀ nì fún ọdún 38, 38 years lémú lébẹ̀. Kó bá lọ sínú ìrere ti Jòhánù orí 5 ẹsẹ̀ 7, wàá rí bí ọ̀rọ̀ ìtàn, wàá rí lébẹ̀. Ọmọ rẹ̀ lébẹ̀ o, ipò àìlèrètí gbà ní ìwọ náà wọ́n ti yọ ṣoṣẹ́ abẹ kọ́ síbẹ̀síbẹ̀ ọ̀rọ̀ rẹ̀ la yí padà. Wo ti retí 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 wí ijọ́ kan sí ukú rẹ̀ á dé. Nígbà kó jẹ́ pé wẹ̀ nínú ìrora, wẹ́ ẹ̀rọ ni ràn ọ́ lọ. Ọkùnrin abirùn mẹ́sàn nípa rẹ̀, ibi kọ̀rọ̀ rẹ̀ dẹ̀ alẹ́ kálí tà ṣùgbọ́n sí ni wípé èyí ò gbéra rẹ̀. Ṣé mọ̀ wí kọ́ bá jẹ́ afọ́jú ni, a nílò ọ́ni ká mọ́ ọ̀nà tọ́. Kọ́ bá jẹ́ arọ ni, a nílò ọ́ni ká gbé. Ẹ o, ọkùnrin mẹ́rin lébẹ̀ o ní Jésù ọlọ́ara ọmọ rẹ̀ ṣiṣẹ́ ìránṣẹ́ rẹ̀ dé tí omi ni o. Ṣé ìdẹ̀ mọ̀ pé káàná bá ti nínú ìṣòro kí Jésù bá ti rí wọn bá, àánú máa ń ṣe ni. Kété kọ́dẹ̀ ayé ṣe léyìí ni láti gbanilà, láti woni sàn, láti kọ́ni lọ́rọ̀ Ọlọ́run. Ó rí dé dọ̀dọ̀ ọkùnrin ni. Ìwọ ọkùnrin, ike tí ṣe ṣe, ìṣe wà ẹ wá kan mú ọ lára dá. Ọ̀, èyí jákun ojú rẹ̀. Ẹ ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, gbọ́ mi dáadáa ọ̀gbẹ́ni. Ṣé o mọ̀ wí ìbé káyà? Àfi ọdún orí bá kó yọ o. Ìráyé kété, kángẹ́lì bá ti á, kàn án rú omi nì, kàn án rú. Nígbàkúgbà, ọní bá ti yóò tètè bọ́ sínú omi nì, òun ni láàgbà ìmúláradá. Jésù rí wí hàn, wí máa bèrè ẹjọ́ lọ́rẹ̀, ẹ nǹkan kọ̀ mọ́ ni, wí ń lè ra ulé, ń lọ nìkan ni, kọ́ yọ̀ ràn án lọ́. Kángẹ́lì ní bá ti á. Bóyá rè fẹ́ mọ̀ wí, ọní kò dúró sẹ́gbẹ̀ẹ́ òun, bóyá dúró tì í ní o. Jésù jákun dá lóhùn. Torí pé ọ̀nìnì ẹ̀ mọ̀ ni kì Jésù ṣe. Ìwọ náà bá, ó ṣe é ṣe kọ́ mọ̀ mọ̀ ni kì Jésù ṣe. Kété omi wí ìrọ̀lẹ́, ó ṣe é ṣe kọ́ mọ̀ mọ̀ wí ọ̀dọ̀ Jésù Kristi létí yá. Ó ṣe kọ́ mọ̀ mọ̀ wí ètè méjì ní mọ́ pa ẹ́ pọ̀. Wí Jésù ń yalò ní wákàtí níbikíbi kọ́ ẹ̀ yà, bóyá ṣe ló ṣe jí bọ̀ o, bóyá ọ̀sìn gangan lọ ẹ̀ yà o, bóyá òru gànjọ́ lọ ẹ̀ yà o, bóyá alẹ́ lọ ẹ̀ yà o, nígbàkúgbà kọ́ bá gbóhùn yìí, ohùn kọ́ ẹ gbọ́. Kọ́ bá dàmọ̀ wí ohùn ẹ̀mí mímọ́ ni Jésù ń rán sí ọ lónìí pé ṣé wẹ́ẹ́ wá kan mú ọ lára dá, àbí ipò kọ́ ẹ̀ àná ti tẹ́ ọ lọ́rùn, àbí wọ́n ti fẹ́ dúró sórí àwa wíwẹ́ ẹ̀rọ ni ràn án lọ́wọ́, ẹ̀rọ ni ràn án lọ́wọ́, nígbà kẹ̀mí Ọlọ́run ti gbé ràn lọ́ kó á gbé ká ọmọ bá lulẹ̀. Jésù rí wò títí títí tí ẹnu rẹ̀ já kó ṣe. Torí kí Jésù bá kún dúró síbẹ̀ kó wá bá a ro lọ́ọ̀yà. Ọkùnrin èyí òye nítorí pé ẹ̀ mọ̀ ni kì Jésù ń ṣe.
Oníjà kò béèrè lọ́rẹ̀ wí fún àṣekọ̀ ọkùnrin nì oníròjọ́ lọ, ṣùgbọ́n kí Jésù kàn rí ṣe. Ike dìde, ike gbé àkéte rẹ̀, kẹ̀bẹ̀ sí àrìn lójú ẹsẹ̀. Ọkùnrin inú mo dìde o, ọ̀rọ̀ rẹ̀ mọ̀ yá gágá o. Ẹ̀ ṣé wọ́n nílùgbà múrìn gan, ibi kò mójú sí ọ̀nà àgbàbẹ̀ lọ. Ibi kò sì mójú sí ni pé kọ̀ọ̀rọ̀ nìkan ké gbé ọ, kàn gbé ọ sínú omi, kọ́ra rẹ yá, ṣùgbọ́n ibi kò mójú sí ọ̀nà gbàbẹ̀ lọ. Jésù ké gbé àkéte rẹ̀, ké dìde kí a lọ. Ó dè mú gba àmúláradá lójú ẹsẹ̀. Ọ̀dẹ̀ ajíjọ́ òsinmi, ẹ̀yìn nídìí wàhálà fọ́rífọ́rí kí akọ̀wé àti Farisí. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Mo wí ọ wípé àkókò tẹ̀rẹ̀ gan lèyí, dìde, gbà àkéte rẹ kó a lọ. Yá ṣàyẹ̀wò, ìmúlára ti wọlé tọ̀ ọ́ wá. Kò bá gbàgbọ́, wàá rògo Ọlọ́run. Jésù ní wíbà, wọn á mú ọ lára dá. Kò dìde lẹ́ẹ̀rẹ̀kan sí, kò dìde, gbà àkéte rẹ kó dẹ̀ á lọ. Ire o,